Ará àdúgbò zẹ́n tuntun ti dé o, zàzún, ó yẹ kẹ́ ti máa gbọ́.
Fab TV, ojúlówó tẹ́lì.
Ará àdúgbò zẹ́n tuntun ti dé o, zàzún, ó yẹ kẹ́ ti máa gbọ́. Ẹ wò, ẹ kú dédé àsìkò yẹ̀yí tèmi ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọláṣẹ Èdùmàrè. Ọmọkẹ́hìndé Adétutù lórúkọ tèmi ní ìkànnì wa ń bí lẹ́wà Fab TV fún Adenuga Production lórí ètò Kó Máa Flow. Ṣe bẹ́ẹ̀ rí bá ṣe flow, Kó Máa Flow lẹ́wà. Ẹ wò, ibi ni mo ti máa mú oríṣiríṣi àwọn ìròyìn oríṣiríṣi wá fún yín. A lè wà ní kinní lónìí Naija, kó dọ̀là kí n gbé yín dé Dubai, mo tún lè gbé yín lọ Germany. Ẹ ṣáà mọ oríṣiríṣi, ká ṣáà máa kàn ká máa flow kiri ni. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa ń bì báyìí. Ìròyìn láti ọ̀dọ̀ Pa Olú Jacobs. Wọ́n ní bàbá ti kú, táwọn èèyàn ń sọ kiri lórí ayélujára wípé bàbá ò sí mọ́. AGC sọ fún yín pé kẹ̀dánù dúró lórí ọ̀rọ̀ tí kì í ṣòótọ́ o, bàbá ò kú o, bàbá wà láyé o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìgan fọ́nrán kan tiẹ̀ jáde níbi tí bàbá ti ń gẹrun, tó ti ní bàbá wọn ní ẹkú, bàbá ní kíni, irọ́ ọkú là ń pa mọ́kọ́, irọ́ ọkú là ń pa má dà, pé ẹ́ èmi ò kú o, kòkò lára ọ̀tá lè tí n bá tiẹ̀ máa kú, màá dàgbà díẹ̀ sí iná. Bàbá ò kú o, bàbá wà láyé. Wọ́n ní kẹ̀dánù dúró lórí àwọn ìròyìn tí ò ń ṣe òótọ́ tẹ́ máa gbé kiri. Ṣóyè yín lápá abẹ yẹn? Ẹ sọ fún àǹtí Ṣáídá ìpè bàbá ò kú o, bàbá wà láyé o, àlàáfíà ni bàbá wà, kókó báyìí òun ni ara ọ̀tá le. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì, ó dẹ̀ wù mí láti sọ, ṣùgbọ́n ojú ń tì mí. Mo ti ń dàgbà o, mo ti ń darúgbó o. Ta ló sọ? Ẹ ò, Nkechi Blessing ló sọ̀rọ̀ yìí o. Wọ́n ní mo ti ń dàgbà o, mo ti ń darúgbó. Ó yẹ kẹ́ mọ kíní ta ṣe ní tó kọjá lọ́ndì 25 tó milẹ̀ tìtì, gbogbo TikTok kìíní, Instagram, gbogbo ẹ̀ ń lọ ipe mo ti ń darúgbó o. Ẹ wò ó, wọ́n ní kẹ́ máa bọ̀, àwọn ò nídìí owó orí, àwọn ò nídìí nǹkan kan, pé àwa la máa san. Ẹbí ìyàwó yẹ kẹ́ rí. Ẹ ṣáà mọ àǹtí mi tó ní ẹ̀yìn yẹn, ẹ̀hẹ́n, ọlọ́wọ́ ẹbí ìyàwó yẹ kẹ́ mọ̀ mí ní ọ̀kan láwọn bí wọn ẹni ẹbí ìyàwó, àwa la máa san owó orí, la máa san owó orí o, pé kọkùnrin má gbé nǹkan kan wá. Ẹ ṣáà wò, ọkùnrin tó bá ti lóòótọ́ tí ìwà ẹ̀ ti dá ọ ní kẹ́ máa bọ̀. Ẹ jẹ́ kí n wọlé sórí ètò yẹn, ẹ jẹ́ kí n wọlé sórí ìròyìn ẹbẹ̀ yẹn kọ́ má bàa gbá mi mú láti ẹ̀yìn o. Nkechi Blessing ló sọ̀rọ̀ ni mo ti ń dàgbà o, lórí ọ̀rọ̀ ìgbéyàwó tó ń lọ níwájú, tó ń lọ lẹ́yìn, tí gbogbo èèyàn kàn ń ṣe ọtí ń mú wọn lọ lé ọkọ, wọn lé lé ọkọ. Wọ́n ní mo ti ń dàgbà o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ pé mi ò lọ́kọ, ṣùgbọ́n báyìí lórí gbogbo nǹkan tó ń lọ lórí ayélujára, wọ́n náà wọ́n ti ẹ̀ ronú ni ẹ pé ha, mo ti ń dàgbà o. Ẹ wò ó, ẹ bá mi wo ibi táwọn aṣọ wọn ti dá lórí àwọn kinní ibi tí ìmúra wọn wá. Wọ́n ní pressure wọn ti mú àwọn lọ́rùn. Àǹtí ní I don ready, I no ready before, I don ready o. Nǹkan tó wà lórí page Nkechi Blessing ni pé mo ti ń dàgbà o, ẹ bá mi wá àwọn aṣọ tó wà pa, àwọn aṣọ ìgbàlódé tó ṣe kíni, tó dùn orí, kémi náà ṣe kíni, kí n máa lọ ilé ọkọ. Tẹ́ bá dé bàdé tuntun náà rọkọ, èmi náà lọ o. Ìròyìn tó kàn ń sìn, ǹjẹ́ fẹ́ sọ, ẹ subscribe now, ẹ subscribe now, ẹ gbé wa ṣàbàyé, gbé mi débẹ̀, gbé mi ṣàbàyé o. Ẹ gbé wa, ẹ bá wa subscribe now, ẹ ti ẹ comment gan, ẹ comment, ẹ bá wa like ẹ. Ó yá, ẹ jẹ́ kí n bọ́ sórí ìròyìn kejì. Ọyọ, ẹ mọ̀ pé yóò bá sọ pé ẹni tó bá lójú lójú ń tì, bí Adétutù, ẹ mọ̀ ẹni tí ò ní tìjú. Tonto Dikeh, ìkan nínú àwọn onítíátà tó ti fi gbà kan rí jẹ́ òṣèré onítíátà rí, ṣùgbọ́n wọ́n ti wà nínú òṣèlú ńsìn. Wọ́n ní ẹ wò ó, ojú ò tì mí o lórí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn o, àní tìjú o, ojú ò tì mí lórí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ wò, wọ́n tún fi àwọn àlàyé yẹn síwájú nípa gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, pé àwọn ò tijú lórí ẹ̀, wípé torí gbogbo nǹkan tí àwọn ń ṣe, àwọn mọ̀ pé ó ní ọwọ́ Ọlọ́run nínú, ó ní bó ṣe jẹ́ ni. Tẹ́ bá wá fẹ́ kẹ́ wá káwọn ṣàlàyé fún yín, wọ́n ní kẹ́ pé àwọn wá sórí tébù yín, ẹ̀yin tí ẹ máa tún máa comment sọ́ndà kínní, "You don't do this, why you leave this one?" Wọ́n ní kẹ́ pé àwọn ni, ẹ má comment, ẹ pè wọ́n sórí tébù náà, wọ́n á dá yín lóhùn wípé tí ti yín ni o, testimony ní fáwọn. Ojú ò tì mí lórí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Tonto Dikeh ló sọ bẹ́ẹ̀, ẹni tó ti fìgbà kan rí jẹ́ òṣèré onítíátà. Ẹ mọ̀ àwọn onítíátà wa tó wá wà nínú ẹgbẹ́ òṣèlú ń sìn. Ojú ò tì mí o lórí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ lórí gbogbo àwọn nǹkan tí mo ti sọ láti ẹ̀yìn wá tẹ́lẹ̀ pé Pa Olú Jacobs, bàbá òkú o, bàbá wà láyé o, bàbá sì ń jẹ turkey ní a máa dàgbà, a máa darúgbó. Nǹkan tí bàbá orin tí bàbá ń kọ nìyẹn o. Lórí àǹtí mi náà, ẹ mọ̀ pé mo sọ pé mọ̀lẹ́bí wọn ni mi, ṣe bẹ́ẹ̀ rí pé mo jọ wọ́n, wípé à ń wọ́kọ̀ o nídìílé wa, à ń wọ́kọ̀ o. Ẹ má worry, ẹ kàǹtí mi lọ Yábà, ṣe bẹ́ẹ̀ rí bọ́ ṣe rí. Ẹ wò, kò sówó ni pé mi ò ṣoge mọ́.
Kò sówó ní ṣe bẹ́ẹ̀ bá ti ṣe ń dán ẹrí bá ṣe rí síbẹ̀ yẹn. Àwọn ọkọ̀, ẹ má gbàgbé lórí I don ready, I no ready before. Àti lórí ọ̀rọ̀ Tonto Dikeh lọ́ni ojú òtì mí o. Ẹ mọ̀ àwa táwa ní tó bá ní tìjú aṣọ, mo tẹ̀ máa ń tijú díẹ̀ díẹ̀ bó ẹ jẹ́ kí n sọ pé ojú òtì èmi náà, ojú òtì mí o lórí gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Tonto Dikeh ló sọ bẹ́ẹ̀. Onítíátà, ẹni tó ti fìgbà kan rí jẹ́ òṣèré onítíátà náà, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wà nínú òṣèlú. Àwọn ló sọ pé ojú òtì mí o lórí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ̀yìn tí nǹkan tó yàn tó bá ṣẹlẹ̀ náà ò bá dà, èèyàn náà ya gbójú ni, èèyàn ṣáà ní ronú kú àbí? Ẹ wò ó, ẹ máa bá wa lọ lórí ètò yìí, kó máa flow ní pẹ̀lú ọmọ Kẹ́hìndé Adétutù yín bíbá Fab TV lẹ́wà. Ẹ bá wa like, ẹ comment, ẹ share, ẹ wò ó, ẹ tan notification yín. Tá a bá ti ń drop mí pín báyìí lẹ ṣe máa máa rí lórí gbogbo àwọn ètò wa. Kó máa flow lẹ́wà yìí pẹ̀lú ọmọ Kẹ́hìndé Adétutù. Ẹ wò ó, èmi ní ti yín tòótọ́. Ṣé ẹ fẹ́ kí n ka gbogbo ìròyìn tán lónìí? Ẹnu ti ń ro mí nà. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ mú mi wá fún yín. À ń padà bọ̀, tá a bá ti dé àmàkẹ́yìn. Kó máa flow lẹ́wà o. Fab TV, ẹ ṣé púpọ̀.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.